Mo tún kí gbogbo etí tó ń gbọ́ mi wípé àkó àsìkò yìí o.
Gbogbo yín pátápátá ńlá kí o ààyè lódì kankan.
Ìkànnì You and I Evergreen TV náà lè já sí i.
Bẹ́ẹ̀ ni, ìkànnì tó jálé jáko. Ẹ káàbọ̀.
Ẹ wò ó, kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń subscribe àti tẹ̀ ń wo gbogbo àwọn fọ́nrán lọ́lọ́kan ọ̀jọ̀kan tá à ń fi sórí ìkànnì wa wípé ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tẹ̀ ní sí wa ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àmín. Gbogbo yín pátápátá ńlá kí o. Ẹ ṣeun.
Ajá àbálẹ̀ tún ní fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ó di dandan, ajá àbálẹ̀ náà ni.
Kì í la tún fẹ́ bára wa sọ lónìí. Ẹyẹ kan tórúkọ rẹ̀ jẹ́ òdídẹrẹ́ ńlá fẹ́ mẹ́nu bà lónìí.
Ẹyẹ odídẹrẹ́.
Àwọn àdìtú wo ló wà lára ẹyẹ yìí? Kí ni ẹyin ẹyẹ yìí ní í ṣe pẹ̀lú ìran káàárọ̀ òjíire? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀n nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí.
Adira wa lónìí ni nígbà tí ìṣòògùn.
Àyà wa bẹ́ẹ̀lẹ̀, ó bẹ́ ṣiṣẹ́ ní báyìí, adébí iṣẹ́ má ṣe àgbàlagbà ọ̀lẹ.
Àgbàlagbà ọ̀lẹ ni ẹni bá ríṣẹ́ ńlẹ̀ tí ò sí.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífì àbúrẹ́, ọmọ adádé owó rẹ̀ mọ́.
Káàbọ̀, bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ẹyẹ odídẹrẹ́ náà ní Yorùbá ń pè ní ẹyẹ ayé kò. Ẹyẹ tó rẹwà lẹyẹ odídẹrẹ́ jẹ́. Kò sí ìlú náà nílẹ̀ Yorùbá tẹ́nìyàn ò ní rí ẹnìkan ó kéré jù tí ó ní ẹyẹ yìí nílé.
Ẹ mú báírò, ẹ mọ́ kọ́lẹ̀ o, ẹ mọ́ kọ́lẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tó ní ẹyẹ yìí nílé pàápàá kò kíyèsí àwọn ìmọ̀ tó wà lára ẹyẹ odídẹrẹ́. Wọ́n kàn mọ̀ pé ó máa ń sọ̀rọ̀ bí ènìyàn ni.
Kábíyèsí Elédùmarè. Ẹ mú báírò, ẹ mọ́ kọ́lẹ̀ o.
Àti pé ìkódẹ ìyún ìyẹ́ ẹ̀ díẹ̀ ó jẹ́ èyí tí a lè rí tà.
Ó jẹ́ tá a lè rí tà, tá a lè pawó ń bẹ̀.
Ṣùgbọ́n tí ọ̀pọ̀ bá mọ̀ nípa ẹyẹ tí wọ́n gbé sínú ilé, wọn ò ní fẹ́ dàn wò lásà.
Ẹ ti ń dẹ́rù bà àwọn èèyàn báwọn o. Ẹ̀rù ó ti máa bà àwọn èèyàn báwọn o.
Ẹ má sì mí gbọ́ o, ẹyẹ odídẹrẹ́ kì í ṣe èèyàn níjàmbá kankan nígbà tó bá dénú ilé. Kódà ọmọdé lásán lè máa fi ṣeré láì séwu kankan.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nù, ẹ̀rù ó ti máa bà wọ́n tí ń gbọ́ yín báwọn.
Àwọn ìmọ̀ pọ̀ lára ẹyẹ odídẹrẹ́ jàǹtìrẹrẹ.
Ẹ bá wa sọ díẹ̀ ńbẹ̀.
A ó mẹ́nuba díẹ̀ lára ẹ̀ lọ́jọ́ tòní.
Ó dáa báwọn, ó dáa báwọn. Ẹ mú báírò, ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, odídẹrẹ́ kì í fi ẹsẹ̀ kanlẹ̀ tàbí èrùpẹ̀. Lọ́jọ́ tó bá fi ẹsẹ̀ kanlẹ̀ tàbí èrùpẹ̀, lọ́jọ́ náà ni ò tún ní fò mọ́ láéláé.
Kábíyèsí Elédùmarè, kò ní fò mọ́ láéláé.
Gbogbo wa la mọ̀ wípé gbogbo ẹyẹ abìyẹ́ ló máa ń fò. Wọ́n kàn lè fò jura wọn lọ ní, ṣùgbọ́n lọ́jọ́ kọjọ́ tẹ́yẹ odídẹrẹ́ bá ti fẹsẹ̀ kanlẹ̀ tàbí èrùpẹ̀, ọjọ́ náà ni ò tún fò mọ́ láyé.
Àníkẹ́ ẹ mú báírò àti ìwé, ẹ mọ́ kọ kínní ilẹ̀ o.
Ẹ wò ó, inú òògì ló máa ń yí ẹyin ẹ̀ sí, nítorí bẹ́ẹ̀ èèyàn bá fojú kan ẹyin odídẹrẹ́, ojú náà yóò fọ́ láéláé tí kò sì ní sóhun tó lè la ojú náà.
Kódà ẹgbẹ̀jì gan ò lè lajú ọ̀hún.
Tí àwọn ọdẹ bá fẹ́ mọ̀ pé ẹyẹ odídẹrẹ́ ló yí ẹyin sínú ihò igi kan, ó lọ mú ọ̀gọ́mọ̀, èyí ò mọ̀rìwò ọ̀pẹ tuntun tó ṣẹ̀ṣẹ̀ yọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá tì í bọnú ihò igi náà. Bí ó bá ṣe ń kan ẹyin odídẹrẹ́ ni ó lànà tí nánà ó sì jó jáde wá sókè.
Kábíyèsí Elédùmarè, ọ̀gọ́mọ̀ kan ẹyin, ẹyin sì laná.
Àwọn wàá máa sọ ìgbà tí ẹyẹ odídẹrẹ́ ò pamọ́. Tí wọ́n bá ti mọ̀ pé ẹyẹ odídẹrẹ́ ti pamọ́, wọ́n wàá so àkàrà kéńgbé mọ́ ara ọ̀gọ́mọ̀ yìí. Tí àwọn ọmọ ẹyẹ odídẹrẹ́ bá ti wá rí àkàrà yìí, wọ́n so mọ́ igi ọ̀gọ́mọ̀ náà. Ẹni tó sì mú dání ó sì máa fà á bọ̀ níta.
Ìyẹn là ń pè ní Yorùbá technology. Àní ẹ mú
Bí wọ́n bá ti wá mú jáde, ẹsẹ̀ rẹ̀ ni wọ́n kọ́kọ́ fi tẹ̀lẹ̀ tàbí kọ́ fi kan erùpẹ̀. Ọjọ́ náà ni òtún fò láyé.
Ìmọ̀ sáyẹ́ǹsì Yorùbá nù. Kábíyèsí Elédùmarè.
Ẹ wò ó, lóòótọ́ ènìyàn lè rí ẹyin odídẹrẹ́ tó jẹ́ ti àwọn òyìnbó. Tí èèyàn bá wo ẹyẹ odídẹrẹ́ tòyìnbó àti ti Yorùbá dáadáa, Yóò rí i pé ìyàtọ̀ ńlá ló wà láàrin tiwa àti tòyìnbó.
Ìyàtọ̀ gbọ́dọ̀ mọ́ wà ń bẹ́ẹ̀ sáà mọ́ fi kú wó oorun ni ó yàtọ̀ síra wọn.
Nítorí náà, kéèyàn má lọ rò pé èèyàn lè fojú kan ẹyin odídẹrẹ́ ti Yorùbá o. Ìkìlọ̀ ni fún ẹni tó bá fẹ́ gbọ́.
Gbogbo ẹnikẹ́ni tó bá létí kó máa gbọ́ ntẹ́mi ń sọ fúnjọ o. Ẹ sáà mọ́ kọ́lẹ̀.
Ẹ wò ó, ẹyin odídẹrẹ́ ni wọ́n máa ń fi sínú adé láyé àtijọ́.
Ó ó.
Ìdí nìyí tí ọba tàbí kan ò gbọ́dọ̀ fi sí ojú wọnú adé.
Àwọn ẹ̀ máa de kíní ìṣe àwọn àṣírí mọ̀ kù gan bẹ̀.
Ẹ wò ó, owó ni ìkódẹ odídẹrẹ́, ìkódẹ ní ìyẹ́ rẹ̀ tó pupa.
Ìyẹ́ pupa àdí rẹ̀ kéékèèké ń.
Ìkódẹ odídẹrẹ́ kéékèèké ló máa rí, kì í gùn. Bẹ́ẹ̀ sì ni ìgbẹ́ odídẹrẹ́ náà tún jẹ́ owó.
Ìgbẹ́ rẹ̀ náà tún jẹ́ owó, sẹ́ni lọ rẹ iye odídẹrẹ́ kan báyìí?
Àwọn Yorùbá máa ń lo ìyẹ́ àti ìgbẹ́ odídẹrẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìṣègùn.
Kábíyèsí Elédùmarè, ìmọ̀ sáyẹ́ǹsì Yorùbá mọ̀lékè nǹkan gan.
Àkókò tí kò wá ní pápámọ́ra ni n bá dárúkọ àwọn ìṣègùn díẹ̀díẹ̀ tí ìyẹ́ àti ìgbẹ́ odídẹrẹ́ wúlò fún.
Bá tiẹ̀ wá ju díẹ̀ fún wa ń bẹ̀ àbíbò.
Ṣùgbọ́n tó bá dínú apá kejì àdìtú tí ń bẹ lára ẹyẹ odídẹrẹ́, wọ́n máa yànnàná àwọn ìṣègùn tí à ń fi ìyẹ́ àti ìgbẹ́ odídẹrẹ́ ṣe.
Ìyún dáa báwọn, ìyún dáa báwọn. Èyí lólùfẹ́ wa, ẹ pàdé wa nínú apá kejì tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀.
Ẹ wò ó, àwọn mìíràn tí ẹ máa ń lo odidi ẹyẹ odídẹrẹ́. Olórí èmọ̀ ẹyẹ yìí wá ní ọ̀rọ̀ tó máa ń sọ bí ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí máa ń sọ bí èèyàn gangan
Ọ̀rọ̀ dá lẹ́nu ẹyẹ yìí ṣákáṣáká ni.
Kábíyèsí Elédùmarè, Ọlọ́run dá nǹkan sáyé o.
Tí ènìyàn ó fi gbọ́ ohun tó ń sọ bí ìgbà tí èèyàn bá súfèé ní ọ̀rọ̀ rẹ̀. Bí ẹnìkan bá wá ẹnìkan lọ lé nígbà tẹ́ni náà ò sí nílé, òdídẹrẹ́ ni yóò jíṣẹ́ fún olúwa rẹ̀ tó bá dé.
Ìyún di mẹ́sẹ́jà nù.
Nǹkan àṣírí tàbí ọ̀rọ̀ àṣírí kò ṣeé sọ lójú ẹyẹ òdídẹrẹ́.
Èèyàn gbọ́dọ̀ sọ, èèyàn gbọ́dọ̀ sọ lórí ọ̀rọ̀.
Torí pé kò ní ṣe bí ẹni pé òun rí yín, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ pátápátá ló ń fetí sí.
Gbogbo ẹ̀ pátápátá ní ń gbọ́.
Ó sì lè fi wákàtí kan ro ẹjọ́ náà fún gbogbo ará ilé. Láti ara ọ̀rọ̀ rẹ̀ ní Yorùbá ṣe ń pe ẹyẹ yìí ní ẹyẹ ayé kò tọ́.
Ẹyẹ odídẹrẹ́ náà ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nù. Kọ́lọ́ ń ṣàánú wa.
Ẹ wò ó, àdìtú pọ̀ jáǹtìrẹrẹ lára ẹyẹ ayé kò tọ́. Ẹ pàdé wa nínú apá kejì àdìtú tí ń bẹ lára ẹyẹ odídẹrẹ́.
Mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan kan pàdé wa, apá kejì ń bọ̀ lọ́nà.
Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì tẹ́ ń wò yìí.
Wọn ti ẹ̀
You and I Evergreen Television. Ìkànnì tó jálé jáko ni.
Number one.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ká bá yín polówó ọjà, tẹ́ ẹ sì fẹ́ kí ọwọ́ Olúwa ó hàn lára àwọn ọjà tẹ́ ń tà, ẹ kàn sí wa níkànnì You and I Evergreen Television.
Ẹ kàn sí wa, ẹ sì tà.
Tàbí kẹ́ ẹ comment sísàlẹ̀ fídíò tẹ́ ń wò yìí.
Ọmọ ẹ tà ní kọ́kọ́ tà kọ́mọ ẹranko tó mọ ta tiẹ̀.
Títí ọjọ́ mi tá a tún máa pàdé, ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífìí àbúrẹ́ ọmọ àdàdé owó rẹ̀ mọ́.
Káàbọ̀, káàbọ̀.
Ìpàdé tún dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Ẹ wo, ìpàdé dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ subscribe sí channel wa, ẹ sì lè comment ńbẹ̀, ẹ lè comment sísàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé.